Ó mà ṣe o, akẹ́kọ̀ọ́ pọ́lì ṣẹ́yún oṣù 6 ló bá kú. Ariwo báwo ló ṣe jẹ́ àti ìran kí ló ń wò tóyún fi dàgbà tó bẹ́ẹ̀ ni àwọn tó gbọ́rọ̀ ikú obìnrin kan tó wà nípele tó kẹ́yìn níléèwé gíga tó ṣẹ́yún tó sì tó gbabẹ̀ kú ń pa. Obìnrin ẹni ọdún 26 ọ̀hún, Ọmọ́tọ́ṣọ́ Dorcas, tó ti wà nípele tó kẹ́yìn tó sì ku ọjọ́ péréte kó kẹ́kọ̀ọ́ jáde níléèwé gbogboǹṣe nípínlẹ̀ Kogi, ìyẹn Kogi State Polytechnic tó wà ní Lọ́kọ́jà tí í ṣe olú ìlú ìpínlẹ̀ Kogi, ló ti ṣe bẹ́ẹ̀ dá àwọn òbí ẹ̀ lójú tó kówó wọn wọgbó nígbà tó dágbére fáyé níbi tí wọ́n ti ń bá a yọ oyún. Gẹ́gẹ́ bí ọkùnrin onímọ̀ nípa ètò ààbò ní Zazagola Makama ṣe sọ lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́ ọjọ́ 26 oṣù kẹjọ ọdún yìí níṣẹ̀lẹ̀ náà wáyé nílé ìwòsàn aládàáni kan tí wọ́n ń pè ní Al-Hasan Clinic and Maternity lágbègbè Sakinoma nílùú Lọ́kọ́jà. Wọ́n ní oyún inú ọmọbìnrin tó ti dolóògbé yìí ti pé oṣù 6 kó tó lọ́ọ́ ṣẹ́, àmọ́ tó jẹ́ níbi tí wọ́n ti ń ṣe lọ́wọ́ ní àpọ̀jù ẹ̀jẹ̀ tó ṣòfò lára ẹ̀ ti mú ẹ̀mí ẹ̀ lọ. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ ohun tí ọmọbìnrin náà gbà lérò tó fi fẹ́ ṣe ṣẹ́ oyún tó ti dàgbà tó bẹ́ẹ̀. Ohun tí ọ̀pọ̀ ènìyàn ń sọ ni pé ó ṣeé ṣe kó jẹ́ pé ọkùnrin tó lóyún ọ̀hún fún jákulẹ̀ ló ṣe gbé irú ìgbésẹ̀ tó léwu bẹ́ẹ̀. Wọ́n ní ọmọ ọdún 26 kì í ṣe ọmọdé mọ́, bẹ́ẹ̀ ni obìnrin tó ti wà nípele tó kẹ́yìn níléèwé kò kéré ọmọ bíbí, bẹ́ẹ̀ ni kò lè sọ pé òun kò mọ ọgbọ́n tó yẹ kí òun dá sí kó tó dàgbà tó bẹ́ẹ̀. Wọ́n ní nǹkan kan ló máa ṣokùnfà ohun tó ṣe yìí. Bẹ́ẹ̀ ni àwọn kan náà ń bú dókítà ilé ìwòsàn tó gbà láti ṣẹ́yún oṣù 6 fún un. Wọ́n ní ó ṣeé ṣe kó má jẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ àti pé ńṣe ni kìbá gbà á nímọ̀ràn pé kó dúró kí oṣù 9 pé kí ó sì gbé ọmọ náà lọ sílé àwọn ọmọ aláìníyàá kí wọ́n bá bá tọ́jú ẹ̀. Ṣá àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́ ti yọjú síbi ìṣẹ̀lẹ̀ náà, wọ́n ya fọ́tò, wọ́n sì ti gbé òkú ọmọbìnrin náà lọ sílé ìwòsàn ìjọba àpapọ̀, ìyẹn Federal Medical Center Lọ́kọ́jà, láti lè tọ́jú òkú ẹ̀ títí tí ọ̀rọ̀ fi máa yanjú. Bákan náà ni wọ́n sọ pé wọ́n ti fi páńpẹ́ ọba gbé afurasí tí wọ́n sì ti taari ẹjọ́ náà lọ sí ẹ̀ka iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n máa ń ṣe ìwádìí ẹ̀sùn ọ̀daràn, Criminal Investigation Department (CID), fún ìwádìí tó jinlẹ̀. Monísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.